Ẹ kú déédéé ìwòyí o, ẹ sì kú ìbẹ̀rẹ̀ ẹ̀sẹ̀ tuntun. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Kí ni ìwé mímọ́ sọ sí ọ lọ́sẹ̀ yìí? Bẹ́ẹ̀ bá wo Bíbélì àwọn elédè ìbò, Deuteronomy chapter 33 verse 26, èyí ò Deuteronomy orí 33 ẹsẹ̀ 26, ẹ̀gbọ́n tó wí ní: "There is no one like the God of Jeshurun, who raised the heavens to help you, and in his excellency on the clouds." Èyí ò ní pé kò sí ẹlòmíràn bí Ọlọ́run Jésúrúnì, ẹni tí ó gun ọ̀run fún ìrànlọ́wọ́ rẹ̀ àti kùrukùru nínú ọlá ńlá rẹ̀. Àbẹ́ẹ̀rẹ̀, ta ni à ń pè ní Jésúrúnì? Àpèjá orúkọ Ísírẹ́lì òun ni Jésúrúnì. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Nígbà tí Bíbélì bá wí pé Ọlọ́run Jésúrúnì, ohun tó ń wí ni pé Ọlọ́run Ísírẹ́lì. Àbẹ́ẹ̀rí iṣẹ́ ńlá tí bàbá mi àgbàlagbà ṣe, ó gun àwọn ọ̀run àti àwọn kùrukùru kó lè gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Nítorí náà, mo gbàdúrà fún ọ bí o ti ń wọnú ọ̀sẹ̀ yìí lọ pé Ọlọ́run ó gbé ìrànlọ́wọ́ dìde fún ọ, yóò gbé ìrànlọ́wọ́ dìde fún gbogbo àwọn ọmọ rẹ lórúkọ Jésù Kristi. Wò ó, àkókò àdágbé ó ti tán o nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Àkókò àdásọ̀ ńkọ́, ó ti tó gẹ́ lórúkọ Jésù. Ẹ wò ó, ìtiraka ká fà á kó má tó, ká gbé e kó má ṣe é gbé, kí bùkátà kó wá dàbí ojú ogun, gbogbo àkókò àìní olùrànlọ́wọ́ ó ti dópin nínú ayé rẹ lórúkọ Jésù. Ìṣeré rẹ yóò wá rọ̀ ọ́ lọ́rùn láti ṣe, ìtẹ̀síwájú kò sì ní di èèwọ̀ nínú ayé rẹ lórúkọ Jésù Kristi. Wo ìwọ ọmọ Ọlọ́run, má kàn fẹnu sàmì àdúrà yìí o, yọ ayọ̀ ńlá nínú ọkàn rẹ lọ́hùn-ún pé ìrànlọ́wọ́ dé, kó o sì máa fìgbàgbọ́ retí ìrànlọ́wọ́ Ọlọ́run lọ́sẹ̀ yìí lórúkọ Jésù Kristi. Ọlọ́run ṣíjú oore sí ọ o, ọ̀sẹ̀ yìí yóò sì fọ́ rere sínú ayé rẹ. Báyìí ni a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín.